Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Rẹ̀mí you do well, you take care of me. You do well, you take care of me. Daddy Jesus, you do well, you do well, you take care of me. God bless you, ma. God bless you, ma. Nítorí rẹ̀ ní àná. Àmàlà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní ọmọ rẹ̀. Daddy, you do well, you take care of me. Oh yeah, Jesus, you do well, you do well, you take care of me. Àwa dúpẹ́ bàbá fúnre ara rẹ̀. Àwa dúpẹ́ bàbá fúnre àánú rẹ̀. Nígbà táyé yomi ẹ̀yin lá. Nígbà táyé yomi ẹ̀yin ló sàtọ̀. Jésù gbogbo rẹ̀ ẹ̀kú tọ́jú. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Rẹ̀mí ẹ̀kọ́ ló pé 50 la ṣe dúpẹ́. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Bóyá Rẹ̀mí ẹ̀kọ́ sórí ọpẹ́ dúpẹ́, mo dúpẹ́ Olúwa. Rẹ̀mí ẹ̀kọ́ dúpẹ́ lábẹ́ 50. Bí Nàìjíríà yìí ṣe lè tó láyé Tinubu. Ìlú lẹ́kùn kó sí Jésù lọ́rùn dáadáa. Àyàbá lẹ́kùn. Mo ní kó sábà bá jẹ́ ní tiẹ̀ rí. Rẹ̀mí ẹnu at 50. Ó ní mo dúpẹ́ Olúwa o. Mo ní ọ láti, mo ní ọ láti máa bọ̀.
With her friends. And while she was with her friends, she said, "Daddy, I told my friends that you can sing the new national anthem. All the three stanzas." I said, "Ah." He said, "Daddy, please, you will sing it now." And the friends were there. I said, "Well, very wonderful, very wonderful, my darling. But I've got a little test for you. Before I sing the national anthem, I want you to do something for me also. You are going to spell a word. Spell the word pneumono ultramicroscopic silicovolcanoconiosis." Then my daughter said, "Oh, that is too long a word." I said, "Ah, no, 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 no. If I have to sing the national anthem, you spell that word too. It is just the longest word in the dictionary." Then my daughter said, "Oh, Daddy, don't bother to sing the national anthem again." I said, "Okay, don't bother to spell that word again." Ọmọdé ò jobi, àgbà ò joyè, kọ́lọ́run ṣàánú. Okay, you know God is multilingual. Ẹ jẹ́ kí n máa kí Lady Grace Fakunle. Yeah, all the way from Bond FM, you are welcome. Bá mi juwọ́ sáwọn èèyàn báyìí. Wonderful. Yeah, God is multilingual. Kò sí èdè tọ́lọ́run ò gbọ́. Kò tún sí dialect tí ò mọ̀. Let me ask you this question. In Yoruba land, for example, in Yoruba land, there is a particular part of Yoruba land where you will never hear anybody curse someone. Wọ́n ì gbé èèyàn ṣépè ńbẹ̀. Ta ló mọ̀? Ìlú tí kì í ṣépè nílẹ̀ Yorùbá, ẹ bá mọ̀ kó nawọ́ rẹ̀ níbí. Abẹ́òkúta. Tí wọn bá tí ì bí wọn, wọn ì ṣépè. Ta ló tún mọ̀? Ta mọ̀ o? Ẹ́ Ìjẹ̀bú ọmọ wúlẹ̀ pàṣẹ balú. Ọlọ́mọ jẹ́ múnú bí wọn. Ta ló tún mọ̀? Ẹnìkan ní Ìjẹ̀ṣà. Yóò lùpè kí ọba ti mí gbá lùkúlùkú. Ìwọ náà ti máa gbé rìbáàsì díẹ̀díẹ̀. Yóò yóò ta ló tún mọ̀? Ah, ẹnìkan sọ pé Ìbàdàn, ẹ bá mi fún ọ látẹ̀wọ́. O ò lè gbọ́ èpè lẹ́nu ọmọ Ìbàdàn. Ìbéèrè wọn máa bí ọ, ṣé nǹkan máa ṣe ọ́? Abára rẹ ọ̀yá nì, sọ gbádùn, sọ ọ̀yá wèrè, sórí ìrì òbú, ṣé wọn ò máa kóná sórí rẹ? Ṣé wọn ò máa dé ta lórí rẹ? Ẹ jọ̀ọ́, ìbéèrè ni àbẹ́pè? Ìbéèrè ni, kò bàjá. Ọmọ Ìbàdàn wọn ìṣépè. Ǹjẹ́ arọ́mọ Ìbàdàn bí ká pàtẹ́wọ́ fún wọn? Wá o, Ìbàdàn méjì ọgọ̀. Ọ̀rí Ìbàdàn dákanlù kan bẹ̀rẹ̀ lójú ogun. Ìbàdàn mẹ́rù ẹrú ẹ̀ náà tún mẹ́rù. Ọmọ àgbọ̀ ṣaṣa ogun mọ́ṣá. Ọmọ àgbọ̀ yàyà mọ̀yà. Ìbàdàn ṣé máa bọ̀ lọ́dọ̀ bàbá yìí ni. Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódò ògbó kẹ̀rí kẹ̀rí lójú ogun. Ẹ bá ń gbọ́ ọmọ òkè láǹtí láǹtí, ẹ bá ń gbọ́ ọmọ òkè. Ọmọ òkè dúdú gbọ́ sábàrí ọmọ yàrá ológun. Ìbàdàn dákanlù kan bẹ̀rẹ̀ lójú ogun. Àgbàlá ògún, àgbàlá ògún tó, àgbàlá ògún tọ́lá tóbi tóbi ojú oko bàbá ẹlòmíì lọ ni. Iná ní tẹ́wọ́lẹ́lẹ́ lẹ́dùnmarè ọba tọ́da gbogbo wa. Ayé wa níjà lè wọ́n gbẹ̀yìn ni. Ẹ bá fún ọmọ Ìbàdàn látẹ̀wọ́. Ẹ̀yin náà tún mú wa. Èmi nìkan àbí gbogbo ilé? Wọ́n ìṣépè ilẹ̀ Ìbàdàn. Ẹ wo Ìjẹ̀ṣà tẹ́ tó wá sọ náà. Wọ́n máa sọ̀rọ̀ mí ìta ẹsẹ̀ bẹ́ẹ̀ pè ní. Èmi àti ìyá Ìjẹ̀ṣà ìdílé Èkó tá a lájọ lọ bì kan jẹ́ ni. Mo bá ní kó wá ṣàdúrà fọ́mọ tí ń ṣe Freedom ẹ máa gbọ́ ń tọ́sọ̀ ó ní ọmọ ó gbé wálé ọmọ lórí ọmọ ọtí rọ lọ́nà ọ̀nà ìpẹ́rọ lẹ́sẹ̀. Àwọn èèyàn ẹ mẹ́sẹ̀ pé àdúrà ni mo mẹ́sẹ̀ ọmọ ọtí rọ lọ́nà ọ̀nà ìpẹ́rọ lẹ́sẹ̀. Àṣetẹ́lọ́rìn lọ́mọ kọ́ ó ti wá ra hand dripping machine tán fọwọ́ wà báyìí kò tí ì ra tí ó máa fẹsẹ̀ wà. Ọmọ mi bó ti ra tọ́ lọ́wọ́ lónìí ò ní pẹ́ ra tẹ́lẹ́sẹ̀. Ọmọ ọtìrọ lọ́lọ́lẹ́ ọ̀nà ìparọ̀ lẹ́sẹ̀. Ẹ sàmì sọ́mọ Ìjẹ̀ṣà wà ń bí. Ìjẹ̀ṣà tó lẹ́ni òrè ọmọ lẹ́ni wẹlẹ́. Ìran Ìjẹ̀ṣà ní ìsìn tó ló tó ẹrú wa ní báwọn sì pẹ́pẹ́ yẹ. Èmi ò lè ka gba Ìjẹ̀ṣà kí n má kóbi tó gbó kákáká. Tòkúrà lu gbogbo bì lọ́wọ́ ẹ̀yìn. Ọ̀rí pàkẹ́rẹ́ láì dúpọ̀ sùn ìrùn láì gbàjẹ́ ọ̀nà. Ọ̀rí àgbẹ̀jọ́ ọmọ onílé òbí iná ò ní tẹ́wọ́ lọ́rẹ́ Elédùmarè ọba tó mọ̀ sí lágbára Elédùmarè ayé oníjà lè wọ́ gbẹ̀yìn ni ẹ bá ń fún ọ látẹ̀wọ́.
Láti fi sábà bóyá wọ́n ní. Bóyá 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 ìgbà ògbà. Ètí ṣiṣẹ́ lọ́bọ̀. Lẹ́mí kí ijó ọpẹ́ ti fà á. Lórí bàbá ṣe láṣọ, bóyá wọ́n ní máa bọ́ àdúrà lórí. Lọ́mú ṣe Alájẹ tí wọ́n tẹ̀lé ọlọ́run mi dá. Ó kọ́lé orí adé. Ìfẹ́lọ́pàá tó pọ̀ yẹn wà á Bọ́lájí Johnson. Bóyá Bọ́lájí Johnson. Happy birthday to you, tomorrow lady. Abọ́lájí Johnson mo ní ìjọba nínú tí wọ́n jáde. Millions. Ọ̀dọ̀ ló ń gbé. Alájà ló ṣe mo dúpẹ́ dúpẹ́. Tẹ́mi bá rẹ̀ ní mọ́gàjì ló ṣe mo dúpẹ́ o. Ló fi ń sọ̀rọ̀ ẹ̀. Àyàwó bí ẹni adé bá. Ìjà kọ́ pẹ̀lú àjàwọ̀ ń bòkè lérí. Mọ́gàjì lórí ẹ̀mí súnmọ́ bí. Ẹbí ta ni ìṣẹ̀mù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìwúre. Òkè ìdúpẹ́ dúdú ní ẹ̀mí lójì. Òwe wà tí bá ṣe báyìí o. Àkàtà wọ́n ní kí n máa lọ sínú ẹgbẹ́. Wọ́n ní kó máa lọ bẹ́ẹ̀. Akátá yẹn ni wọ́n máa bẹ̀. Sàmídì àtọwọ́ ọ̀pọ̀ lẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ mo dúpẹ́ dúpẹ́. Nítorí akátá ọ̀dùn èkó mẹ́tọ́. Ní kí n gbé bọ́dì nítorí ìbálòpọ̀ nítorí ìgbogbo sísí. Ó ní ní bọ́sẹ̀ àwọn aláfẹ́ sọ̀rọ̀. Àwọn alájẹ́ máa lọ wòrò. Mo ní lẹ́ sọ̀rọ̀ easy. Ẹ̀yẹ́ àríwá. Kẹsàn-án súnmọ́ mi nítorí tí ẹni mo ṣe yí padà. Ẹkú ìtọ́jú mi lábẹ́ òkúta. Aláṣẹ kẹsẹ̀ kúrò tà ní tilẹ̀ tuntun. Èèyàn ní jẹ́ bí ìsìn òṣèlú tó bẹ́ẹ̀.
Bó Ìjẹ̀bú ẹni ìtẹ́ ní wíníwíní, bó Ìjẹ̀bú ẹni ìtẹ́ ní wíníwíní, bó Ìjẹ̀bú ẹni ìtẹ́ tó mú ìṣọ̀gbọ́n akẹ́mọ́ ọmọ alágẹ̀mọ́ àbìdó wíníwíní wíníwíní ọmọ afẹ́yìn ọ̀rẹ́ yẹ mo rókò. Ìgbà tí mo wá rókò tán iye sì ti fò lọ. Òṣì òní tàjẹ̀bú lágbára Elédùmarè ní tẹ́ láéláé. Kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó. Rí ọmọ sámẹ ní póríkì póríkì ẹsẹ̀ ṣé mọ̀ bọ̀ lọ́dọ̀ bàbá yìí ni. Èmi ò tí ì rí bí wọ́n ti kì Jẹ̀bú tí ò ní náwó. N ò rò pé Jẹ̀bú wà ń bí. Ló tún wà ń bí? Ṣé Ifẹ̀ wà ń bí? Ògbómọ̀ṣọ́ níbi wọ́n gbé jẹ káwọn tó mú nǹkan yẹn kan. Okay, ladies and gentlemen, ẹ jẹ́ kí n ṣe léyìí. Ẹ jọ̀ọ́, ẹ nígbà tí èmi àti Mrs. Laide Gold ń bọ̀. A ṣe wá dé iwájú bíi akànwọ́ kán ní bẹ́ẹ̀ la rí sójà kan. Ah, mo ní sójà lélẹ́yìí kẹ́. Mrs. Laide Gold ní sójà kó sójà gidi kélé yìí o. Mo ní bó lẹ ṣe mọ̀? Wọ́n ní kí n máa wo àwọn báyìí. Wọ́n kàn bọ́lẹ̀ ní bá ń lọ ọ̀dọ̀ sójà lóòótọ́. Mo ní à ó léwu o. Wọ́n ní fake sójà ni. Sẹ́ẹ̀rí bí ẹ ṣe dé ọ̀dọ̀ sójà báyìí? Àfi tọ́sán ní ìfọ́tí sójà yẹn ó kàn mẹ́rẹ́ ní bá ń sá lọ. Bí ẹ ṣe fèsì mi nìyẹn, wọ́n ní ọdẹ. Ṣé mi ò sọ fún ẹ pé original sójà kẹ́lẹ́ fake ni, ó ti sá lọ. Ìkéde tẹ́ ẹ sanwó fún gbogbo sójà tẹ́ ẹ bá ti rí, ẹ máa sán etí wọn. Gbogbo sójà tẹ́ ẹ bá ti rí, ẹ máa gbá wọn létí. Tó bá ṣe original ni yóò dúró, àmọ́ tó bá ṣe fake yóò máa sá lọ. Ẹ má gbàgbé o, ẹ máa test sójà. Bíbélì náà sọ, ó ní ẹ máa dá àwọn ẹ̀mí wò kí ẹ sì kí ẹ̀yin kí ó lè mọ èyí tí í ṣe òtítọ́. Àmọ́ bá bá yí padà, Tí ó ṣe nǹkan mi fún yẹn má dàá kọ mi o. Àìpẹ́ bí òkú kà, àmì ní ọ̀sẹ̀ ò tó kú, kọ́lọ́ kọ́sàánú. Ladies and gentlemen, we all have love languages we use in our various families. Let me ask you this question. What name do you call your spouse? What love language do you use for your spouse? Ẹlòmíà ní my sweetie, ẹlòmíà ní my honey, ẹlòmíà ní my hubby. Okay, àwa wo la ń pe ọkọ wa nínú ẹ̀yin mummy tó wà níbí? Mo ń pe ọkọ mi ní baby, nawọ́ ẹ̀ sókè. Baby ni mo ń pe ọkọ mi, nawọ́ ẹ̀ sókè. Sáré ń bì bóyá òkè ẹ̀ ń tijú mà. Babe, wonderful. Bí mummy ṣe pé yẹn, orí èèyàn máa máa wú ni. Babe, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń pọkọ yín baby. Ọ̀la abẹ́rẹ́ àjẹsára wà ní gbogbo hospitals. Ọ̀fẹ́ ló bá dé, ẹgbẹ́ baby yín lọ. Kò sí tẹ́ ẹ rán àwọn daddy wa, ẹ̀yin máa ṣàkíyèsí tó máa dá yín lóhùn. Tẹ́ ẹ bá ní daddy lágbájá, sáré bá mi san rice yẹn síná. Daddy máa ní, "What? How do you mean? Ṣé torí pé mo dúró sílé?" Tẹ́ ẹ bá ní kán bá yín pick beans, daddy máa bínú. Èdè tẹ́ ẹ lè lò fún daddy tí wọn ò ní bínú lélẹ́yìí. Ẹ̀yin ẹ kàn sọ pé, "Honey, sáré bá mi tilẹ̀kùn yẹn kó o paná káwọn ọmọ yẹn má lọ já wọlé." Eré daddy ọba dé ẹnu ọ̀nà. Kí ló dé? Said, can somebody raise his or her hand?
Òòṣà tí òṣì alájà, ẹ má fún àǹtí Rẹ́mi jẹ́ ní òòṣà tí òṣì.
Wonderful Santi Oshiala once said.
Ọlá mi ò fẹ́ ṣí o, mi ò fẹ́ ṣí, mi ò fẹ́ ṣí o.
A round of applause. Ladies and gentlemen, Ramiano once said.
Mummy Daniela, mi ò ráyè, mi ò ráyè o.
Okay, ladies and gentlemen, can we have somebody else? Oh, Ramiano once said. Anyone there?
Rẹ̀mí once said, ẹ má dára yín dà, ẹ bá pé bàbá ọkọ yín ní gbogbo ìgbà tẹ́ bá ti ní ìdí nǹkan.
Wow, you can imagine an in-law saying this. Okay, Ramiano once said, anyone there? Our time is fast spent, but I just have to take this. Okay.
Mi ò fún mi yé mi báyọ̀ ṣeré o, mi ò fún mi yé mi báyọ̀ ṣeré o.
Mi ò fọ́ mi yé mi báyọ̀ ṣeré o. Ramiano once said.
Ẹ dá mi lóhùn, ẹ má jẹ́ kí èékánná yòókù aláàjì wà nílé o.
Wow! Oh, what a beautiful woman. White material. Ramiano once said. Ramiano once said. Ramiano once said. Okay, ladies and gentlemen, we're going to draw curtain on this episode. All we have to do. Oh my God. Ladies and gentlemen, it's wonderful. Ramiano once said, oh my God.
Ìyá Adéọlá ṣe ti bọ̀rọ̀ ẹyin bẹ́ẹ̀ lèmi ń bọ̀ o.
Ramiano, a round of applause for her. She can remember that. Okay, Ramiano once said,
Irú friendship wo là ń ṣe báyìí?
Ramiano once said,
Àná àti ọmọ wọ́n ni bàbá ọkọ mi.
Ladies and gentlemen, can you put your hands together for the celebrant? Oh, we can go on and on and on. Now, let the celebrant and our darling husband approach the cake stand. Want to do the cutting of the cake? Please, immediately it is done, fireworks will be. Ẹ jọ kí ọlọ́jọ́ ìbí àti ọkọ wọn kó máa lọ síbi kéèkì yẹn báyìí. It is said in Yoruba land, látàgbà kì í wà lọ́jà Orí ọmọ tuntun wọ́. Àwọn dádì wa wọ́n ti jẹ́ ká mọ̀ pé ó níbi tí ìyàwó wà. Bẹ́ẹ̀ ni ẹ jọ̀ọ́ báyìí kí a tó gé àkàrà òyìnbó yìí, torí tá a máa ṣe rè, we are going to count from 1 to 50 and then the knife will be brought down on the cake. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí àwọn kan wá bá mi jẹ́rìí sí àkàrà òyìnbó yìí. Ẹ jọ̀ọ́, ẹ fi ojú ayọ̀ wò, ẹ wò bó ṣe stand ground. Ah ah, eléyìí wọni lójú àbí ọ̀wọ́ni lójú? Ẹ̀hẹ́n. Àwọn kan máa wá jẹ́rìí pé bí wọ́n ṣe wà ń bí. Ẹ jọ̀ọ́, high table people from there and from there, ẹ jẹ́ kó ẹ kọ́kọ́ máa bọ̀ ná. Daddy and mummy, ẹ bá mi approach cake stand yìí, ẹ wá bá mi sọ bí ẹ ṣe rí àkàrà òyìnbó yìí sí. Báwo ló ṣe rí sà? Báwo ló ṣe rí mà? Mo fẹ́ káwọn daddy àti mummy, ẹ má bọ̀ sà, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ sà. Balógun, aha, mummy, mummy, ó yá, ẹ sọ̀rọ̀. Akọni gbogbo wọn.
Assalamu alaikum. Ìyàwó mi dáadáa ni. Àjọ ta ti fẹ́ dáadáa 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 náà ló ṣe. Ọlọ́run àjọ ṣe ọ̀pọ̀lọpọ̀ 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 ọdún láyé. Ọlọ́run ò ní dá wọn rú ọ. Èrè ayé wọn ká o, ayọ̀ ayé wọn ká o. Happy birthday, my darling wife.
Kódà bá bá tiẹ̀ ṣe bòmí ìlẹ́nu, kódà ẹ̀ ní máa bí àwọn èèyàn ọkọ jókòó sí. Ẹ bá mi fún ìdílé yẹn ní àtẹ́wọ́, ẹ jọ̀ọ́.
Yeah, good afternoon, everybody. My own name is Balaji Ahmad, and I'm a fortunate in-law of the Balogun family. The truth is, yeah, I mean, I'm still coming, don't worry. The truth is, I'm an in-law of the Balogun family, and by in-law, I mean I'm married into the Balogun family, and I'm the husband of the first daughter of the family, which is Balogun Princess. So from the first day, yeah, thank you, thank you. From the first day that I've been into the family, honestly, I've been accepted as if they were expecting me before, and that is through the love of Mrs. Oluwaseun right here, Balogun, because she's a very adorable person. I'm sure most of our friends will admit to that. She's a very lovely person. She knows how to like bring people close to her, and then she gives people a lot of chances. So she gave me a lot of chances. She put in a lot of good words. As you all know, Nigerian family, Yoruba family, the father is always very protective of the daughter, and then she's always like putting good words, always making sure like, yeah, this child right here, he has like a lot of a bright future ahead, and it's going to be a good match. All we need is a good chance, and that's what a lot of people need to replicate: being able to accommodate a lot of people, a lot of chances, and give it to people. She's a very lovely person. From the very first day that I met her, the first thing she did was give me a lot of things. So if you are close to her, she will make sure she remembers important things about you, important occasions, and she will give you things. She's very free giving. She loves to give things, no matter how. It's just as if she has a whole lot of things inside her house. If you go there, she's always willing to share with you advice, physical things, love, even love. Like she's giving a lot of love. From the first day that I've been there, I already knew like, yes, this family is, there's no other family that I would choose. It had to be this family. And it's mostly because of Mrs. Oluwaseun Balogun right here. I really love her with all my heart, and I know because she's just a very lovely person. There's no way you can hate her because she just has a lot of love to give, a whole lot of love. And I really appreciate that. Also, for Daddy right here, thank you very much for taking care of mommy for us. You know, every single year, I've been in the family for like over 5 years now. And every year that comes by, she's always getting more beautiful than the previous year. More kind. You know, it's just as if there's love in your house, you always have peace of mind. And that's exactly what she has inside her house. And that's exactly what her daughters are able to transfer, even to every other person, their friends. Me, my own friends sef can even testify, like, yes, this girl right here, she has a lot of love to give. And I really appreciate that family. I really appreciate the love.
That you've given me, and I really hope to be able to repay a whole lot of it. Even though there's a lot of it, there's a whole lot more that I can repay, but I will keep trying my best to repay. Thank you very much, and I wish you a very happy birthday. I pray we live long, you live long to enjoy all the sweetness that you've worked for. I pray you live very, very long in prosperity. Thank you very much. Happy birthday.
Mummy o, wá pẹ́ láyé, mummy ẹ̀ wá jẹun.
The celebrant happens to be a sister, a friend, and a confidant. If I start talking from today to tomorrow, Onita, yeah, but I respect one thing most in her, her maturity. She is very mature in tackling issues. So mo gbàdúrà wípé ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti ní àyè rere. When it's time to eat the fruit of your labor, you shall never labor in vain, inshallah.
Good evening, everybody. I thank you all for attending this August occasion happening in the month of August. Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, gbogbo yín tẹ́ dìde tẹ́ wá bá wa ṣe celebration 50th birthday ìyàwó mi. Ọlọ́run á tún lé gbogbo yín ṣe. Well, I think I will make a mix of both English and Yoruba. I like doing like that. My wife, Oluwaseun Balogun, even though I wouldn't want this evening to be an evening of speeches, I only want us to celebrate and felicitate with the celebrant. But I thank you all for saying one thing about her, one thing or the other. And I thank God that all what has been said about her have been very good things indeed. Well, to round it off, I'll just say a little about my wife. Because if I begin to start talking about her now, till tomorrow we might not leave here. So I'll just cut it short. Oluwaseun Balogun has been a very, very loving wife, very caring wife, and very dutiful wife. She is a woman that cares very much for the welfare of people around her. For my wife, there's no dulling moment. The vivacity of my wife is unparalleled. She is such a very loving woman. I so much. Oh, thank you very much, guys. Well, this have been my associates, my colleagues. Oh, thank you guys. Thank you guys. I so much appreciate you. I so much appreciate. I've not seen anyone referring to the wife as daughter. I'm yet to meet that kind of a person. But for you to adopt your wife as your daughter, it goes a long way. I saw in her that she will be a very good wife, and I thank God till today. Like my friend said the other time, that the game started when we were in University of Ilorin. Donkey years ago, over 30 years ago, say to say, something like that. Well, she used to visit us then because we were courting. But the love has been blossoming that till today, God has blessed our relationship with very loving, beautiful girls, three loving, beautiful girls. To God be the glory. Yeah, and Oluwaseun is such a person that, I mean, her effervescence is unparalleled. She's so loving, so kind, such a wonderful person you always like to be in her midst. I wish her many happy returns of the day, and I pray that by the special grace of God, she and I will be alive to celebrate her centenary birthday. My wife is such a person that If really it is possible to get reincarnated back to this life, I will always want to reincarnate and have her again as my wife. Thank you very much.
What a wonderful family. Ladies and gentlemen, this will lead us to the cake. Wọ́n ti bẹ̀rẹ̀ ṣe o.
Good evening, everyone. Thank you. Yorùbá mo máa sọ torí Ìbàdàn làwa ti wá. Ọmọ Ìbàdàn ni wá. In fact, ní ìtẹ̀mọ́ bí ẹ̀ kí n ti bẹ̀rẹ̀. She's a very good friend. In fact, ìtẹ̀mọ́ ṣé ó ti dàbí. Ó kóyàn mọ́ra. Very friendly. Ìyá mẹ́tò ni. When you want to do something, even in Royal Queen, she will always come forth. Call me as the admin. Ha, ó yá, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Let's do it like this, and everything we went well. Mi ò kí travel for party. I don't like it. But torí tiẹ̀, a ní choice. A ní láti bọ́ sọ́nà ni we have to come out for her. Yeah. Ìgbà ọdún ọdún kan ni àṣẹ iṣẹ́ àwọn ọdún lágbára Ọlọ́run.
Olúwọlé Balogun and I were childhood friends. We grew up together in Shomolu. We attended the same primary, secondary school, and then Kato part. But after a while, Yorùbá máa sọ pé ogún ọmọdé wọn ò lè ṣeré ogún ọdún confirm. Tí gbogbo àti lọ schools láti jáde, then we met again. So I think we live close to each other, one another. So àti gba ẹni tí mo ti mọ ìyàwó ẹ̀, she's like, you can almost support her pé, "Ah, this one is too gentle." Mo wà lè sọ o, tó bá pẹ̀lú ọkọ ẹ o, kó máa ṣe é pa, but as long as I have known her, she's such a gentle and loving lady. Even that there are times like this apple I'm putting on live today, she brought it in advance to me and my wife. I had to call her. But yeah, ìyàwó, you just brought this to tí ẹ̀rọ mi létí owó. Ah, ó ní ṣe bẹ́ẹ̀ ni bàbá kọ́ mi ẹ ẹ send it. She's like that. Kéèyàn wà kó má máa take nǹkan with. No, this life is so simple and so easy. Tí gbogbo wa bá lè máa emulate character like that, it's a virtue. It's what emulating. She's just a nice person. Probably maybe probably torí ọkọ ẹ̀ náà yẹn náà, he's a gentle guy. He's such a gentle guy. Kò ní jọ̀gbọ̀n lọ́wọ́. So I wish the two of them, I wish her first a happy birthday. Wàá pẹ́, wàá pẹ́, wàá pẹ́ sí lọ́dọ̀ wa o. Wàá pẹ́ lọ́dọ̀ wa o. Ikú ò ní mú ẹ kúrò kíákíá kíákíá kíá o. Àti wa àti Balógun ẹjọ́ máa pẹ́ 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 pẹ́.
Of course, I've been at their house several times. I always make sure I honor any invite I get. I came in from Benin this morning just to attend this occasion, in spite of all the paparazzi happening. So, and I got to Lagos by like 9:20. So they were surprised when I was in this area. I got here, entered here, and I was like, "Engineer K, I did here." He said he's upstairs. I said, "Cool." I went to meet him upstairs. So I wish you all the best, ma. You are an awesome person. I'm sure your husband knows how awesome you are. So imagine we feeling your awesomeness from afar. Let me say the thing surplus from the source, you know? And I wish you all the best. They've wished you 100 years. I want to wish you 100 years plus the one extra years you want to spend. And of course, it's in good health, long life and prosperity. Good
Bless you. May the good God bless you. May the good God bless you, my sis. May the good God bless you.
Ẹ jọ̀ọ́, ẹ kọjú sáwọn èèyàn, ẹ jẹ́ ká rí èjì yẹn. Ẹnjíníà Maroki, ẹ jẹ́ káwọn èèyàn rí èjì yẹn. Oh my God, very handsome.
Indeed, very handsome indeed. Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ bí irú àwọn atajọ ṣe kékeré.
Nobody can say much about this woman. I can remember Balinga. Is it that went to be Alhaji? We call him Balinga while we were in school. The patience, the fruit of leadership is what make Iya Wonder to be what she is today. We are celebrating now. When we were in school, gèrègèrè la pè é. Ó wá bá wa ní ṣóyè ìmà, but ó láforítì, ó dúró tán. When Balinga traveled to go and serve, we thought it would not come to pass. Àbí mo purọ́ tó lọ bá? Ẹ́ ó ìgbà yẹn ń kọ́. Ó wá dé ní, ó ń celebrate. We are the one that know the genesis of the whole story. But Balinga ń gbà yẹn ná, ìpátá wa pọ̀. But today, I am surprised that we can be calling Balinga Alhaji Balinga Balogun. But I give glory to God Almighty because what we thought is child's play becomes what we call a reality today. A journey of 50 years journey is not an easy journey. It started with a year. But eré la pè ní báyìí, but glory to God Almighty. Balinga, I'm thanking God on your behalf. Iya Wonder, I am thanking God on your behalf. I know you see Iya Wonder, original Iya Wonder, you are imitating Iya Wonder. Thank you.
Ó ní o, ẹ ń rò lọ́kàn mo sì ń gbọ́ wọn ní tí ì ṣe pé. Ladies and gentlemen, ẹ jẹ́ kí n pe Engineer KO7. Daddy, ẹ máa bọ̀. Engineer KO7, àwọn bàbá rèé, bàbá dáadáa, ẹ máa bọ̀ sà. Engineer KO7, ẹ wò múra yẹn. Ẹ bàbá o, ok, Engineer KO7.
Good evening, everybody. I can't say much about my darling sister. But the only thing I can say about her that she's been a nice woman, very caring. I love the way you took care of your children well. And you've been a very supportive wife as well. And I pray that God will continue to bless your home. And to my friend, you've been a very nice supportive wife. So keep it up, okay? God bless you and happy birthday.
Igbo kwenu! Rienu! Kwezuonu! Ok, mo ti kì í tó. Ah! Ó sì wí ní gbẹ́dẹ́.
Ọ̀dọ́kìsà.
Ok, ìlú wo ni mi ò tí ì yà bí nílẹ̀ Yorùbá? Ah, Ẹ̀gbá, mo jẹ́rìí. Ẹ̀gbá ò lè wá bí ká póríkì bàbá wọn ká má náwó. Ẹ̀gbá tí mo ń sẹ́yìn oró kí n tó sẹ́tẹ̀ kúkú ìsàlẹ̀ oró wá kún yùngbàyùngbà. Ọmọ wómú wómú lóró òkè. Yùmùyùmù oró wá kún yùngbàyùngbàyùngbà. Ẹ̀gbá ń tọ́lú sẹ́ máa bọ̀ lọ́dọ̀ bàbá yín ni. Wọ́n bí ọ̀làkẹ́ ọ̀sẹ̀nu wúyẹ ọ̀dàgbàtàn gbogbo bí ọ̀jẹ̀ ọdọọdún ará Mẹ́kà wọn gòkè àràbà bọ́dún bá ti dé orí olúmọlẹ̀ yìí kùn ẹ̀yin lọ́mọ ìjọ pẹ̀lú mọ́jọ ẹ̀kọ́ ọmọ ìlú tí ì sìn ní ẹ̀kọ́ wọn kò gbọ́dọ̀ sí ni. Mọ̀jọ́rò kí ọmọ tẹ ìdá ju tiwọn lọ ọmọ ọlọ́ka 16 mèrè mẹ́fà ọ̀rí Ẹ̀gbá ooo. Ọjọ́ bàbá yín dájọ́ ogun ni wọ́n dájọ́ rò lóde Ẹ̀gbá. Èmi ò ní fọjọ́ rò sílẹ̀ kí n bọ́jọ́ ogun lọ. Ogun lónìí kúrò lónìí ìje ẹ bá ń fún un látẹ̀wọ́. Mo jẹ́rìí àwọn Ẹ̀gbá. Ah, bá mi, èmi máa ń ṣe é nì. Àbígbàtà ẹ̀ tún náà ń lówó. Oh, wonderful. Ok, ìlú wo la ti yàn bí? Ìlọrin Àfọ̀njá dúdú juyọ̀. Ọmọ rí kéwú gbọ́lá, ọmọ rí kéwú gbọ́rẹ́. Ẹ mọ̀ pé Àfọ̀njá ni wọ́n fi kí Ìlọrin ni. Àfọ̀njá dúdú juyọ̀. Ìlú tóbi tó bá ikó léegun. Ẹ̀sìn léegun wọn lóru ọbẹ̀. Ṣé báwo bọ̀ lọ́rọ̀ bàbá yìí ni? Òpómúléró ni wọ́n fi káfọ̀njá lóde Ìlọrin. Ọmọ ògbó kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì ọmọ ògbó kọ̀rọ̀ Bìtì kọ́rọ́ bìtì òkòrò sọ fọ́gbàjà òpó kan dúdúdú kẹ̀kẹ́ pọ́tà pọ̀rọ̀rọ̀ jẹ́gbẹ́ nìkan nàmúnàmú. Èso buwájú lẹ́bàá tán ẹ̀gbá tán ìtàn èso buwájú ìjẹ̀kùn lóore tàìní jẹ́wé àgbààgbà yóò ṣe àṣọ onírúurú kíláàbárí bí kókó bí owó bí kòkó bí àgbáre. Ọmọ ẹlòmí bá bọ́lá sí ẹ̀wọ̀n àjọpọ̀, ọmọ ẹlòmí bá bọ́lá sí ẹ̀wọ̀n àjọgbàrè. Òkòrò sọ òpó kàjọ òpó kan dúdú ẹ̀ka mọ́ta jẹ́pọ̀ ẹnìkan nàmúnàmú. Náà ní tọ́wọ́lọ́ ilé ìgbàlẹ̀ ọba tó gbogbo wa ṣe. Ọ̀rẹ́rẹ́ òpó tí ó gbọ́ràn, wọ́n ní ìjà abẹnú rẹ̀ gúngi. Igi tí ó gbọ́ràn, wọ́n ní ìjà fi kánná. Iná tí ó gbọ́ràn, wọ́n ní ìjà bomi pa. Omi tí ó gbọ́ràn, wọ́n ní ìjà fi pọntí líle. Ọtí líle tí ó gbọ́ràn, wọ́n ní ìjà fọmọ líle mu. Ọmọ líle tí ó gbọ́ràn, wọ́n ní ìjà kọjú rẹ̀ sógun. Ogun òun náà làfọ́njá lọ tí ó padà bọ̀ bọ́ ọmọ ọmọ rílé wa. Ókè, ibo la àti ìdè.